Mọ́lẹ̀ kí pásítọ̀ kó bá sùn lórí table. I'm an interpreter to a CAC church here in Ìbàdàn. Present Ìbàdàn mo wà. Ìgbà tí mò ń dámọ̀dẹ̀ jẹ́ èèyàn tó Ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti máa lálàá, tí máa lálàá nǹkan, tí bá sọ fún ẹ bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀. Mo bá sọ ẹ̀gbọ́n máa bá fẹ́ gbára mọ́tò fún mọ́tò méjì lẹ́ẹ̀kan náà. Mo rò pé gómìnà kan lórí Ogun State nígbà yẹn, ó ṣàrà mọ́tò yẹn, ó kọ́ mọ̀. Bí bàbá ṣe sọ pé irinṣẹ́ ni mí nìyẹn nínú ìjọ. Irinṣẹ́ ni mí nínú ìjọ. Bàbá yóò dẹ̀ gbóyìnbó dáadáa. The next thing ni, "My baby, how can we see?" Mo wá fi sí condition. Mọ́tò tíyàwó ẹ̀ ń lò ni mo fẹ́ máa lò, ilé tíyàwó ẹ̀ ń gbé mo fẹ́ máa gbé.
Kí lorúkọ pásítọ̀ náà, ìyá mi?
Ta?
Kí lorúkọ ẹ̀?
Ah, Jọlá Jésù ló ń pè, Chariot of Fire nìbàdàn.
Ẹ máa sọ̀rọ̀ lọ, bẹ́ẹ̀ ni.
So mo ṣáà fi wọ́n sí condition, but to cut the story short, ẹ̀mí ẹ̀ ò gbé. Ó dẹ̀ ti di pé ó dà pé eléyìí ò ní nǹkan ṣe. Tó bá dẹ̀ tí ò bá èmi dẹ̀ mi ready láti pariwo lé lórí ńgbà yẹn. Mo dẹ̀ mọ̀ pé tí mi bá ti lọ sí church ní ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, wọ́n suspend mi. Oore ọ̀fẹ́ fún mi láti ká gágárà mi. Bí mo yẹ stop nìyẹn tí mi ò lọ lọ́sẹ̀ 2. Àwọn workers meeting, wọ́n bá suspend mi, mo lè fìjọ wọ́n lẹ̀ nìyẹn. But wọn ò mọ reason tí mo later làṣírí ṣe wá tún pé àti kwaya àti ọmọ ọjọ́ àti ìyá àgbẹ̀bí, gbogbo wọn ni bàbá ti fọ́ lẹ́nu lọ. I even had a sister then tó máa wá ń ṣiṣẹ́ lọ́dọ̀ mi nídìí ẹni ó tó máa fẹ́ sàn dá mẹ́wàá, ó ní ìdí lòun fi máa ń sàn dá mẹ́wàá fún bàbá.
Ẹ ṣé wọ́n máa ń fi owó yẹn, wọ́n á lọ owó yẹn mọ́ gbànú, bàbá máa wá tú ni àbí báwo?
Daddy, kò lọ mọ́ gbà náà, bàbá á fún lẹ́pọ̀n ní o. Yóò bá sùn Daddy,
Ẹni pé?
Ẹni pé?
Á bá sùn ní àkó fún ní kóbakóba.
Bìrì ní ìdíṣẹ́ wà ń bí.
Ẹni èyí kọ́ mi, wọ́n dà pé ṣé ó dà pé wọ́n gbá mi létí, wọ́n gbá mi létí nínú brain.
Ṣẹ́rí tó bá fún lady yẹn jẹ tán, lady á máa fún ẹ mọ̀ pé mímí àmì tún make up, mo ń ṣe make up, mo ń ṣe lashes, mo ń ṣe pedicure. Lady àwọn guest máa pọ̀ lọ́dọ̀ mi, àwọn máa ṣàlàyé.
Ah, ẹ dúró ná, ẹ dúró ná, ẹ dúró ná. Ah, ẹ jọ̀ọ́, mummy Kẹ́hìndé Esther, ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré fún yín ní WhatsApp number mi kẹ́ sáré pè mí wọlé ńsìn? +234, ẹ jẹ́ kí n fi ṣe comment, ẹnìkan láwọn mọ̀ wọ́n, 2348092906250. Ẹ jọ̀ọ́, ẹ sáré hi mi ńsìn, mummy Kẹ́hìndé Esther, ẹ jọ̀ọ́, ẹ sáré hi mi, mo fẹ́ pè yín wọlé, mo fẹ́ kẹ́ confirm tí wọ́n sọ yìí. Ó yẹ sọ̀rọ̀ lọ, sister mi.
Wọ́n ní bàbá á fún wọn jẹ ni. Wọ́n ní kiri aṣọ style tó ṣe aṣọ everything. Mo ní ẹ̀ẹ́.
Jésù lolúwa.
Èmi náà dẹ̀ rántí ìgbà yẹn pé wọ́n ní kí n wá sí ṣọ́ọ̀ṣì, wọ́n fẹ́ ṣe omi kan fún mi, wọ́n ṣàṣomi. Èmi mọ̀ pé Oǹdó àwa, mo lè sọ pé mo gbọ́n jù, mo gbọ́n gan da orí ara mi láàmú. Omi tó ń ṣe fún mi yẹn, mo ṣàgbé wọnú bedroom, mo kàn yí omi yẹn sílẹ̀ ní omi tó wà nínú dòrò ẹnu ọ̀ṣọ́rọ̀ wọn, mo kàn dá sórí mi. Ọjọ́ kẹta ni bàbá ń béèrè lọ́wọ́ mi pé ṣé mo rẹ̀ wẹ̀bẹ̀ yẹn ṣá ní mi ṣe níwẹ̀ bẹ́ẹ̀ rí.
Ẹ dúró náà, ẹ jẹ́ kí n sáré mute yín, Pretty Princess, mo ń bọ̀, mo ń bọ̀, one minute, ẹnìkan fẹ́ confirm story yìí. Hello, hello.
Mo yín ṣe mo mẹni tí lady yẹn ń sọ.
Níjọlá Jésù yẹn àbí?
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ dáadáa. Látìgbà tó ti bẹ̀rẹ̀, Ilé Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀. Àwa ìjọjọ bẹ̀rẹ̀, àjọ bẹ̀rẹ̀ church wọn ní Olúmọ̀gbé nílé Ifẹ̀, very close to Odùduwà College. Mo mọ̀ dáadáa.
Kí ni experience tẹ́yìn ní nípa ẹni yìí? Kí ló ṣe fún yín?
Ah, ah, bàbá mi, ẹ wò ó, ti bá mi sùn rí ní ayé ìgbà yẹn because a kéré. So ó wá, ó lóun like ìbejì. So èmi àti twin sister mi máa ń lọ church, choir ni wá nígbà yẹn. So ó máa wá ní pé a máa lọ ilé ẹ̀ mọ̀, ó mú wa bí ọmọ tó jẹ́ pé mọ̀ sí mi náà, wọ́n sì wálẹ̀ pé ẹ̀mọ̀ tó ti jẹ́ ọ̀rọ̀ church church. So bó ṣe dọjọ́ yẹn nìyẹn, wọ́n ní ilé kan ní ilé family house, agboolé nílé yẹn ní àárín Ilé Ifẹ̀. Ó ṣe fún mi ládírẹ́sì nìyẹn, fún mi lọ́wọ́ pé kí n wá bá òun bẹ̀. Ẹ mọ̀, ẹni téèyàn mú bí bàbá ló ní kí n wá bá òun bẹ̀. Mo bá ṣàlọ síbẹ̀ ní ilé yẹn ò níná, àwọn ilé àtijọ́ ní ilé yẹn ò níná ní tí má ti débẹ̀. Ó ní ojúwe yàrá tí màá lọ. Ní ìmọ̀ kankan, mo ṣàṣọ fún tí sísá ní ẹ mọ̀ ẹ tó bá gbàdúrà báyẹn léèyàn ti tán bàbá 419 ayé ni máa nìyẹn. Ó ti di ọba nísìnyí, ó ti di ọba ológìrì ní Ilé Ifẹ̀. Nínú àwọn ọba, ó ti di ológìrì. As long as in fact tí lady yẹn bá mọ̀ dáadáa, Ìbàdàn lórí lókèsì lọ àtìyàwó àtàwọn ọmọ Ó ní ọmọ kan náà, ọkùnrin, Samuel.
Bẹ́ẹ̀ ni, Ìbàdàn náà ló wà báyìí.
Náà ṣe pásítọ̀.
Ọkùnrin ẹ̀yẹn gan, ọkùnrin
Gbogbo àwọn ọmọ yẹn wọ́n wa náà dàgbà sí. So bó ṣe wá ní kí n lọ sílé yẹn nìyẹn lọ́jọ́ yẹn.
Mo ń bọ̀, mo ń bọ̀. Mo ń bọ̀.
Ẹ ló ṣe gbọ́.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́. So bó ṣe ní kí n lọ sílé yẹn nìyẹn lọ́jọ́ yẹn, mo bá débẹ̀, mo ọmọ kékeré, I was very young then. So mo dé nílé yẹn, ìyá arúgbó kan ni mo bá ń bẹ̀. Mo ní pásítọ̀ Jọlá Jésù lọ ní àyà yẹn ní kí n wọ yàrá ibi, ìyá yẹn lọ wọ yàrá yẹn sí mi. Bí mo ṣe wọ yàrá yẹn nìyẹn lọ́jọ́ yẹn. Ah, ẹ̀rù ṣáà ń bà mí mọ àwọn ilé àtijọ́ tí ò ní iná, tí ò ní nǹkan kan tó yẹ pé tí ẹ bá wọlé passage báyìí, gbogbo ẹ̀ máa dúdú ni.
Ẹ dúró ná, ìyá mi, ẹ dúró, ẹ dúró, ẹ dúró ná. Bí ọmọ ọdún mélòó?
Kò pẹ́ tí mo wọlé báyìí, bóyá ló tó 2 minutes.
Ẹ dúró, bí ọmọ ọdún mélòó lẹ wà ń gbẹ̀yìn gbà yẹn tí bàbá yẹn fi ṣe irú nǹkan báyìí?
Ló wọlé. Ah, bí ọmọ tí mo wà ń gbà yẹn bíi, ah, if I might remember, bóyá bíi 13 mi tí mi.
Ah!
I was very young, I was very young. Mi ì lè sọ fún mumsy mi because ẹ mọ̀ àwọn ìyá CAC tó jẹ́ pé àwọn ẹni wo ló tiẹ̀ fẹ́ fi sọ fún ìyá yẹn set. So the only ẹnìkan tí mo sọ fún ní ìkejì mi, toróbìnrin làwa méjèèjì. Mo ní Táíwò, ah, ẹ mọ̀ pé a rò bóyá pé èèyàn Ọlọ́run ni. Ìkejì mi ní kí n lọ, kí n lọ. Ẹ mọ̀, ìgbà tí mo wá débẹ̀, ó bá ṣáà, ó ṣáà ṣe bó ṣe bed wà nínú ilé yẹn, ó ti bóyá ó ti máa bá tẹ́ bed yẹn síbẹ̀ ni, I don't know. So bá ṣáà ṣe débẹ̀ nìyẹn, ó ṣáà bẹ̀rẹ̀ sí ní fọwọ́ amú ní ẹ̀mọ́ mi lè sọ̀rọ̀, mo ṣáà ń gbọ̀n, mo ṣáà ń gbọ̀n, mo ṣe náà náà. Ah, ó ní kí n má worry, ó kọ̀ọ̀kan ló máa ṣe fún mi, ó kọ̀ọ̀kan ló máa ṣe kíní kan ìgbà kan àwọn kan. Bó ṣe bá mi sùn nígbà yẹn nìyẹn. Ẹ mọ̀, ìgbà yẹn tí disvirgin bóyá, in fact, mo fẹ́ lè sọ pé òun ló disvirgin mi. I will say that. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní kẹ́ mo mi feel comfortable. Bí mo ṣe wá délé, èmi àti ẹ̀sùn mi tàbí close, kò sí nǹkan tá kì í sọ fúnra wa. Mo bá pè, so ó ní tí má ti délé, torí lé wọn, most time tá a bá ti lọ church bẹ́ẹ̀, ìgbà míì 2, 3 days a máa wà ní church. Ó ní tí má ti délé kí n má sọ fẹ́ ní nǹkan kan. Ìyàwó ẹ̀ wà bẹ́ẹ̀, mo mọ̀ yẹ ìyá Mary náà máa ọmọ tó yí lady yẹn kọ́kọ́ bí fún Mary ni. Ó ní kí n má sọ fún anybody. Àdéhùn mi ìwà ẹ mọ̀ mi ìwà comfortable. Mo wá pé twin sister mi, mo ní kó jẹ́ ká máa lọ lé, kí ló ṣẹlẹ̀? Mo bá ní kó jẹ́ ká lọ sí bathroom wọn gbà yẹn. So bá ṣe lọ sí bathroom, mo lọ fẹ̀jẹ̀ hàn twin sister mi. Bá kí gbé, mo ní má pariwo, má pariwo.
Ah!
Ní kí ló ṣẹlẹ̀? Bá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún twin sister mi pé daddy bá mi sùn. Mo ní ẹ́, mo ní, ó ní really, kí báwo ló ṣe ṣẹlẹ̀? Má ṣàlàyé fún twin sister mi. Wá ní ha, kí la máa ṣe báyìí? Ṣé ká mo ní àlè sọ fún ìyá ìbejì o, ìyá ìbejì máa pa wá ni. Ẹ mọ̀ mí lè sọ àlè sọ ká ṣe délé yẹn wá ń wò pé kí la máa ṣe. Ó ṣà lọ ìgbẹ́ ẹnu ayé ìgbà yẹn, àmọ́ nǹkan tá a lè ṣe. Àwa ṣà lọ wá bóyá bí handkerchief white bá mi fi sábẹ́ mi, èmi àti twin sister mi náà nìkan la mọ̀ ń gbà. Ẹ mọ̀, ó tún wá jẹ́ kó pé bí after 3 weeks to that time, there is very hotel very close to that house too. Ó bá kọ, ó kọ ibẹ̀ yẹn fún mi náà pé ibi tí mo lọ lọ́jọ́ yẹn, pé ṣe ojú ibẹ̀ fún mi sí ẹni kò kọ́ fún mi. Ó ní tí má ti débẹ̀ pé kí n béèrè. Mi ì fẹ́ lọ, ẹ mọ̀ ìbẹ̀rù. Bó tún ṣe ní kí bí bó tún ní kí n wá bá wọn bẹ́ẹ̀ nìyẹn. Kí n tó débẹ̀, ó ti wà ń bẹ̀. Àwọn tó wà níbi tí mo bá níbí, àwọn bí ibẹ̀ yẹn ò ń ṣe hotel, torí àárín agboolé ló wà nílé ìfẹ́ ńgbà yẹn.
Ah!
So bí mo ṣe wá débẹ̀, tó ní tí má ti wọlé, ó dà pé ó ti sọ fún wọn pé ọmọ kan bọ̀. So báwo yẹn bí mo ṣe ẹni ọmọ tí mo bá kì í ṣe reception because ibẹ̀ yẹn ò jọ good hotel. Ẹ mọ̀, it's a very local bí báṣà, but wọ́n ní bóyá bí tó ti máa ń ṣe ṣọ́tà ni, I don't know. So bí mo ṣe wọ bẹ̀, mo pa ibi yóò ṣe kínní, mo ṣáà wọ bẹ̀. Bí mo ṣe wọnú ilé yẹn, mo ti bá tó ti lie down sórí bẹ́ẹ̀dì. Mo bá dúró sẹ́nu ọ̀nà bọ̀. Ọjọ́ yẹn ni ìyá láì láti bá mi ṣe é ní pé mo ní tó bá fọwọ́ kàn mí, mo ní màá pariwo, mo ní màá ìfẹ́ ọ̀rọ̀ tí mo ń sọ fún yín àti tó ń ṣe tàbí òun sí lórí gbogbo nǹkan báyìí. Tó bá yẹ pé ó wà bẹ́ẹ̀ ni, ìdá gbọ́ pé mi ni mo ń sọ̀rọ̀ láti ìgbà yẹn. Ẹ̀yin ni bóyá ẹlẹ́ẹ̀kejì tí máa sọ fún yàn ni. Oh, no, mo ti padà sọ fún mumsy mi nígbà tí mo wà l'Amẹ́ríkà, torí àwọn náà ṣe ẹnu nínú Olúwalọ́ yìí, ìyá ìbejì bí mi fún Olúwalọ́ yìí bí ẹni tì. Ọ̀rọ̀ Olúwalọ́ yìí ló wá jẹ́ kí n wà lára àwọn kan tí mo fi láti ọdún yẹn, láti gbà ẹ máa wò láti bí 30, 40 years ago, láti ìgbà tí mo ti wà 40 years. Now I'm 42 years old. Mo ṣe sọ fún mumsy mi of recent ni mo ṣe wọ́n ṣe gbọ́ sí. So ó ṣàwá ọjọ́ yẹn, mo dúró sẹ́nu ọ̀nà, mo ní mi ní, mo ní mi, ó ní kí n wọlé, kí n ṣe gbogbo nǹkan ló ó kówó síta ló ṣe. Mo ní no, mo ní mi ní wọlé sẹ̀ títí tí ìgbà tó rí pọ́nmi ilé ìtakò. Bó ṣe wá rí pókè kí n máa lọ nìyẹn. Bó ṣe wá, ó ti bọ́ ṣó ti wà naked kí n tó wọlé jọ already. Boxer ní pants báyìí ló wà ń di ẹ̀ pẹ̀lú singlet white. Bó ṣe wá rí pé mi ì wọlé, mi ì ṣe anything, ló ṣe wá ní pé òkè kí n máa lọ, tí n bá ti mọ̀ pé mi ò lè wọlé. Mo ní kó fún mi lówó bike, mi ì lè fẹsẹ̀ because ibẹ̀ yẹn jìnnà. Ó ṣàwà fún mi. Then I think he gave me bóyá bíi ₦500 bí nǹkan gbà yẹn. Bí mo ṣàṣe lọ ẹmọ àti gbá yẹn. So guilty yẹn ó dà pé wá wà lára ẹ̀. Mo kàn sọ fún Táíwò, mo ní àà lọ sílé má nìyí mọ́ o.
Understand? So but ìgbà míì, gbogbo ìgbà yẹn máa kó wa lọ sórí òkè, orí òkè tó bá ti àwa dojú lé mi lórí òkè yẹn, àwa ṣe ìwọ wàá bá mi bẹ̀ yẹn. Ẹ mọ̀ tá bá ti mi ní fẹ́ lọ ń gbà mí ẹ̀mí torí àárín èrò ló ti máa sọ bọ̀ ńgbà mi ti máa lọ àwọn èèyàn mọ̀ kọ́kọ́ mi ìdẹ̀ lè sọ nígbà yẹn because I was very little, mi lè sọ. So tó bá ti wá dàrí yẹn bí ó máa tẹ̀ mí lọ́mú, ó máa fọ́ ẹ̀mọ̀ àwọn nǹkan tó mọ́ máa fọwọ́ tẹ̀ mí lọ́mú, fọwọ́ ṣe á máa dì mọ́ mi, á ní kí n fọwọ́ mú kó ń dání.
Chai.
So ìgbà tó ṣàwà yá, so mo wá máa rò pé kì í ṣàwà nìkan ló ń ṣe bẹ́ẹ̀ fún. He did it to a lot of people in that church, a lot, a lot.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá mi wá fọ́tò ẹni tá à ń sọ yìí?
Ó lọ́mọ kan tá a gbé. Kí lẹ sọ sà?
Ẹ́?
Kí lẹ sọ?
Mo nídìí fọ́tò ẹni tá à ń sọ yìí.
Ah, máa bá yín wá. Ó wà lórí Facebook, ó ní church ń gbàdá. Even ẹnìkan tí mo ti wà lamẹ́ríkà, ó tún pè mí kí n bó ra mọ́tò. Ó ní kó send owó. Ó ní àkémi fowó tèmi rà. Ẹni tó máa ń gbé cocaine lọ sí Dubai, because ìgbà yẹn ó pè mí pé à òun gbọ́jà wá sí Dubai fún àwọn èèyàn kan. Mo ní ọjà tí ń tajà nírú ọjà wo ṣàbẹ̀rẹ̀ ẹ mọ̀ títí títí mo ṣáà prompt ẹ̀ tó fi sọ pé wọ́n lé àwọn yẹn pé tó bá ti gbọ́jà yẹn dé, tó bá ti wá padà sí ilé, lòun máa wá gbé, lòun ṣẹ̀ṣẹ̀ máa wá fún náà máa fún un lówó pé sókè mi bá ń ra Sienna, kí n send ẹ̀ sílé, tí n máa send ẹ̀ sílé, máa wá fún mi ní àà.
Irú ọjà wo ló ń tà?
Mo wà lamẹ́ríkà, máa fowó tèmi ra. Mo ní èmi ò lówó bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ tí mo lè fi ṣàṣedànù. Ìyá mi gan wà Nàìjíríà, kò tí ì lo mọ́tò, màá máa ra mọ́tò fún pásítọ̀. Àfọ̀sí recent tí mo rí ń pé à ara lè bí ti di, ó ti di ọba, ó ti lọ jọba. Lady yẹn ò parọ́, nǹkan tó máa ń ṣe dáadáa ni. Màá send fọ́tò ẹ̀ sí lórí WhatsApp right now.
Máa pè yín. Ẹ bá mi send ẹ, ẹ bá mi send ẹ sórí WhatsApp.
Nǹkan ó ṣe fún èmi tí mo ń sọ̀rọ̀ yìí, gbàtà gbájú àbúrò daddy mi, ó gbá àbúrò daddy mi dáadáa. Tó bá ní kan jọ ṣe business igi gígé nǹkan kan, ó làbúrò daddy mi ò ṣe lọ church mọ́ láti ìgbà yẹn pé à pásítọ̀ yín tó yẹ pé ó lè ní tó gbá mi láyé ìgbà yẹn, tó wó sí mi yìí gidi tó tí ò tí ì tẹ̀ ti dà báyìí láyé ìgbà yẹn, bóyá bíi two point something million ló gbàbúrò pọ̀ sí mi. Òun náà ṣe gírímọ̀ láti ìgbà yẹn, máa yàn lọ church mọ́ torí ọ̀rọ̀ yẹn. It's a very cunning man, alágbèrè gidi ni man yẹn, alágbèrè gidi ni.
Kò sí wàhálà, máa bá yín sọ̀rọ̀ lẹ́yìn. Ẹ káàbọ̀ padà sórí ojú ìwé Rotimi Daniels Foundation for Peace and Equity. Ẹ̀yin náà ti fetí ara yín gbọ́ díẹ̀ lára tí mò ń gbọ́ lójoojúmọ́ nípa nǹkan tí ẹ̀ ń fi orúkọ Jésù ṣe. Ó wá bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ láti rí wípé ọ̀pọ̀ nínú ẹ̀yin tẹ́ ń jáde bígbà tó ṣe wípé ẹ fẹ́ràn Jésù ọ̀hún gan. Ìbẹ́ẹ̀ nìròyìn yín ń kàn wá lára irú èèyàn tẹ́yin fúnra yín jẹ́. Ẹ wá rí díẹ̀ gbangba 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 báyìí tí a fi ń bu ẹnu àtẹ́ lu oríṣiríṣi Jésù tẹ́ ẹ fi ń bà wá láyé jẹ́ nílẹ̀ aláwọ̀ dúdú. Ẹ mọ̀ wá wò ó, Awíkókó ò ní sinmi ogun, ìjà ẹ̀dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìwọ òbí tó bá wá mọ̀ wípé o ò ní jìn sọ́fíà àwọn abaniláyéjẹ́ yìí, èkínní, ń bá rọ̀ ọ́ pé kó o mú ọmọ rẹ kúrò ní sàkání wọn. Ẹ̀ẹ̀kejì ni wípé o ò bá darapọ̀ mọ́ wa lórí ìjà tá à ń jà yìí, torí wípé láìpẹ́ láì jìnnà ẹ mọ̀ rí wípé torí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa la ṣe ń sunkún, la ṣe ń pariwo lénìí. A tún ní sọ jù báyìí lọ ná. Ẹ mọ̀ bá wa pín fọ́nrán yìí, ẹ sì mọ̀ sọ fún Jọlá Jésù yìí wípé gbogbo àwọn ọmọ obìnrin tó jáde lára ẹ̀, àdàbí tí ò bá ṣe nǹkan tí wọ́n ní ó ṣe yìí, tí ẹ̀sùn tán fi kàn yìí, torí wípé lórí péjì wa a mọ̀ sọ wípé alleged incident ni. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ó ṣe é, gbogbo àwọn ọmọ abo tó jáde lára ẹ̀ pátá ni wọ́n lùgbàdì àwọn afipábánilòpọ̀. Bí ẹ̀gbọ́n ẹni yẹn tó jẹ́ ọ̀gá sójà tó súnmọ́ olórí àwọn sójà tó papòdà lẹ́nu àìpẹ́ yìí, information yẹn wà lọ́wọ́ mi. Bí Olùdásílẹ̀ ṣọ́ọ̀ṣì kan, bí wọ́n ṣe arrest ẹ̀, tí ẹ̀gbọ́n victim yìí tó jẹ́ sójà bó ṣe lo ipò ọ̀gá sójà tó kú yìí, bí wọ́n ṣe arrest pásítọ̀ yìí. Ẹ̀yin tí mò ń ju ògúlùtù sí, ẹ ti mọra yín o, story yín wà ńlẹ̀ o. Nígbà tí wọ́n wá arrest G.O yìí, ó wá pe presidency. President dẹ̀ sọ wípé kí wọ́n lọ fi ẹsẹ̀ létọ̀ọ́. Orí ọ̀rọ̀ yìí, allegedly náà ní ọ̀gá sójà yẹn tó effect arrest yẹn ló kú lé lórí. Allegedly, Indian tó wà involved nínú case victims yìí, wọ́n nínú ẹjọ́ wọn, wọ́n ní pé wọ́n bá Indian yìí sọ̀rọ̀. Ó ti yé yín? Ṣó ti yé yín? Ẹ mọ̀ worry, máa sì tú síta under allegedment náà ni. Tí n bá ti lo the word allegedly, òfin ò gbé mi láti reveal nǹkan send sí mi. Wọ́n ní pé tá a bá dé etí omi kan, ibi tẹ́ ẹ pa ìyá kan sí, allegedly, pé tá a bá wábẹ̀ dáadáa, eegun ìyá yẹn sì máa wà ńbẹ̀, allegedly. Wọ́n ní pé Indian tẹ́ ẹ gbéṣẹ́ fún, nígbà tó rí level wickedness yín, ó wá switch sí side àwọn victims yín, allegedly. Gbogbo owó tẹ́ ẹ gbà lọ́wọ́ wọn lórí pé ẹ̀ ń ṣe àwọn ìtúsílẹ̀ oríṣiríṣi fún wọn, going to the tune of 200 million. Àwọn ẹni tá à ń sọ yìí náà, wọn ò jẹ́ èrò ayé, wọn ò jẹ́ èrò ọ̀run. Story yẹn máa milẹ̀ títí, torí wípé tí mi ì bá gbé síta, àwọn èèyàn ò ní mọ ohun tó ń ṣẹlẹ̀. Story yẹn deep gan. Allegedly, ìyá tó ń bá yín ṣiṣẹ́, wọ́n lè rán àwọn agbénipa, wọ́n lọ pàyà yẹn sétí omi. Máa ní India yẹn, òun escape ń tiẹ̀. The man switched to the side níbi tó ti mẹ́ta. Ẹ mọ́ tún ṣèkà fáwọn ẹni mọ́. Ẹ sọ wípé irọ́ o, kàkà kéku mọ́ jẹ sèse ní ó fi ṣàwàdànù ni. Débi wípé ẹni tó ń ṣe oògùn fún yín, ó tún wá switch sọ́dọ̀ àwọn victims yín. Ẹ rí pé ilé ayé le gan. Bẹ́ẹ̀ orúkọ Jésù lẹ́yìn pípù ìgbé dání, àbí? Kí obìnrin yín tọ àtọ̀rìn, kọkùnrin wa tọ àtọ̀rìn, ká wo ẹni tí ó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Mo kàn yan ni kẹ́ lè mọ̀ wípé iṣẹ́ yín wà ńlẹ̀ gan o. Mi ì ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ọjọ́ tí n bá máa gbé jáde, mi ì ní advertise. Gbogbo ohun tẹ́ ẹ bá lè sà lóògùn, ẹ lọ sà á. Àdàbí tí ò bá sí Elédùmarè lókè mọ́ ló yá kù. Èní là á mú, ọ̀la lá pa á. Ebi bí ọwọ́ yín bá gbé gùn mọ́, ibẹ̀ nípa yín gbé mọ́. Ṣẹ́ni tẹ́lẹ́dùmarè ò lè mú tó ti dà ní. Ẹ̀yin olòṣì olórí burúkú, tá a bá wá ń ṣépè fún yín, àwọn olórí burúkú tó fẹ́ dàbí ẹ̀yin náà, tán fẹ́ jẹ́ kẹ́ ẹ fà wọ́n lọ́wọ́ sókè nínú ẹgbẹ́ òkùnkùn tẹ́ ẹ forúkọ Jésù bò mọ́lẹ̀, wọ́n á máa wá support yín lórí ẹ̀rọ ayélujára. Gbogbo yín pátá lẹ́ẹ̀mọ́ kàn dínú yàn, lẹ́ẹ̀mọ́ gbọ́mọ gbìn, ẹ mọ̀ rí bànújẹ́ ayé, ẹ mọ̀ rí tọ̀run, ẹ ní rí bá ti ṣe, ẹ ní rọ́nà gbégbá. Ní tí mo rọra yán láàrin few seconds yìí, ìjọ tẹ bá fẹ́ gbọ́ voice note yẹn, ẹ̀rọ Ọlọ́run ó bá yín. The only thing tó ṣì ń de story yẹn mọ́lẹ̀ ni wípé arákùnrin yìí, ìyàwó ẹ̀ ò mọ̀ wípé gbogbo owó táwọn jọ ṣiṣẹ́ ẹ̀ ní Sweden, mo mọ̀ọ́mọ̀ dárúkọ bẹ̀ ni, ìyàwó ò tí mọ̀ pé gbogbo owó yẹn ti pòórá.
Kan rí gbogbo àwọn tí wọ́n
Wípé ìyàwó sọ fún wípé kó jọ̀ọ́, kó má jẹ́ káwọn lọ sínú ìjọ yìí. Owó yẹn, tíyàwó bá mọ̀, wàláì ó lè kú, ìyàwó lè gbẹ́mìí mì. Bẹ́ẹ̀ ni n tó sì jẹ́ kí story yẹn mọ́ ti jáde nù. Bẹ́ẹ̀ ni, going to the train pẹ̀lú gbogbo àwọn tó kó wá láti Amẹ́ríkà tẹ́lẹ̀ fẹ́ ṣe ìtúsílẹ̀ fún n tó dé wọ́n mọ́lẹ̀, ẹ̀ sọ fún wa, torí wípé ẹ nípò, ẹ lágbára, ipò àtagbára tẹ́ ẹ fi ara ọwọ́ ayé tẹ́ ẹ fi kó jọ, ẹ máa wá sọ pé Jésù, Jésù wo ló bless yín? Ṣé kìí ṣe Jésù tó kú pẹ̀lú aṣọ kan lọ́rùn, pẹ̀lú sálúbàtà? Ẹ̀yin olòṣì olórí burúkú yìí, this year 2025, ẹ mọ̀ fọwọ́ ara yín ṣera yín, nítorí pé ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé, ara ẹ̀ ló fi ń nà. Ìtójólógo ògo náà tó ní ògo náà kan, ògo náà yóò mọ wọ omi ni. Bẹ́ẹ̀ ni, mi ì ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Mo kàn yan ní kẹ́ ẹ lè mọ̀ pé story yín wà nílẹ̀ tó pọ̀ dáadáa. Mi ì ní sọ jù yẹn lọ torí wọ́n ní ọlọ́gbọ́n máa ń ṣí ọ̀rọ̀ ẹ̀ kù. Ṣùgbọ́n ọjọ́ tí tọ́rọ̀ yẹn bá máa jáde, ìgboro á dàrú. Mo mọ̀ọ́mọ̀ sọ India ní kẹ́ ẹ lè mọ̀ pé iṣẹ́ yín wà nílẹ̀. Bẹ́ẹ̀ ni, Indian tó ń ṣoògùn fún yín, tẹ́ ń forúkọ Jésù bá àwọn èèyàn lójú ní Nàìjíríà, kẹ́ ẹ wá gbé miracle yín yẹn wá débi wípé ẹni tẹ́ ń gbéṣẹ́ ibi fún tún wá advice yẹn, ẹni tẹ́ ń pe orúkọ Jésù, ẹni tẹ́ ń gbéṣẹ́ ibi fún, ó tún wá advice yín pé ẹ má ṣèkà yìí, ẹ má ṣe, it's not good, this is wickedness. Débi wípé India yẹn wá ń switch kúrò lọ́dọ̀ yín, ó ń switch sẹ́yìn ẹ̀yìn àwọn tẹ́ ẹ fẹ́ pa nífọ̀nàfọ̀nṣù tọ́lọ́run ò gbà fún yín. Táwa bá ń sọ̀rọ̀, àwa mọ ohun tá à ń sọ. Ẹ rò pa kan wà lórí ìṣòro, àwọn èyí ṣe blogger. Àwọn blogger ló máa ń sọ̀rọ̀ pé torí pé àwọn fẹ́ owó orí social, mo rò pé owó orí social media dàrú. Èmi Rótìmí ò jókòó ti owó orí social media or followers. Èmi Rótìmí, I am standing up for a purpose tí mi dẹ̀ bẹ̀rù ẹnì kankan. Elédùmarè ló lẹ̀mí mi lọ́wọ́. Ìjọ́ tó bá ti ní kí n máa bọ̀, mú lọ sinmi ni. I am telling you the truth. Every day I am always prepared. I have come, I have seen. Mo ti gbélé ayé yẹn wò, mo rí wípé kò sí nǹkan kan bẹ̀, kò sí nǹkan kan, nǹkan ẹyọ kan báyìí kò sí bẹ́ẹ̀. Ilé ayé yẹn ló lórí burúkú yín forúkọ Jésù lẹ fi ń bà àwọn èèyàn láyé jẹ́. Àwa ń bó ojú Jésù yín, àwọn wèrè tó wà nísàlẹ̀ yín tán mọ̀ tá mọ̀, tàbí tó yẹ pé àwọn náà kàn mọ̀ bọ̀ torí pé àwọn náà fẹ́ débi tó yẹ pé wọ́n máa máa ní ráńkà dédé ráńkà dédé. Kárúgbó tó dàbí tó dàgbà tó bàbá yín kó máa dọ̀bálẹ̀ fún yín kẹ́ máa kọjá lẹ́gbẹ̀ẹ́ ẹ̀yin olùṣe aláìráyé wa yìí, ẹ̀yin ó ń ra àrùn ń dọ̀tí olè orí pẹpẹ, ẹ̀yin olórí burúkú yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé Dára Mọ́lá Ìmọ́lẹ̀, jẹ́ n kọ́kọ́ gbé ẹ sókè. Ó fẹ́ sọ nǹkan kan. Dára Mọ́lá Ìmọ́lẹ̀.
Ẹ kálẹ́ o.
Alpha, báwo ni?
Mo wà okay. Fàájà Nation, ẹ kálẹ́ o.
Fàájà ni o, ìtúsílẹ̀ dé, òtítọ́ dé, òmìnira dé.
Fàájà for life.
Bẹ́ẹ̀ ni o.
So, nǹkan tẹ̀mí kọ́ nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé Deeper Life yẹn, ibẹ̀ náà bí mi sí. Bàbá yẹn ló ṣe némì mi. Even gan, wọn ò lutí fún mi.
Báwo ni?
Látàgbà tí mo get admission, òun ni mo ṣẹ̀ wá lu etí mi.
Dáadáa.
So mo ah,
Hello? Hello?
Mo ń gbọ́ yín.
Ṣé ò ń lo earpiece ni?
Ẹ jẹ́ kí n disconnect.
Ah,
Ṣé tí ń gbọ́ mi báyìí?
Ìjà tó ń gbọ́.
Ẹ̀hẹ́n. So ìgbà tí mo kéré, wọn tán ṣèkó mọ́ mi, wọn lutí fún mi. So àwọn electronics ta nígbà yẹn, torí popsi mi close mọ́ Pastor Kumuyi gan, very very close. So èmi mọ̀ wọ́n dáadáa. So gbogbo àwọn TV, electronics ta ní, wọ́n ní ká lọ dànù. Inú odò la lọ dà sí lọ́dún náà. Ṣó ti yé yín?
Hmm.
So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé gbogbo time yẹn, bàbá ní handbag tó máa ń gbé dání nígbà yẹn. Ṣé nǹkan tí mo sọ ó yé yín pẹ̀lú handbag? Ó ní àǹtí kan tọ́jọ́ máa ń rìn káàkiri báyìí, àǹtí Yétúndé.
Bàbá o.
Ṣé you understand?
Ẹ.
So later later later, àwa gbọ́ pé àwọn àtàntí yẹn wọ́n jọ wà. Àǹtí yẹn wọ́n ṣe usher, wọ́n tún jẹ́ choir náà. Ṣó ti yé yín? So àwọn bàbá yẹn kò sẹ́ni tí ò ní lẹ́gbẹ̀gbẹ́ nínú wọn.
Bẹ́ẹ̀.
Èmi mọ̀ wọn dáadáa. Àǹtí yẹn, Yétúndé náà ń jẹ́. A jọ máa ń lọ sí Ṣógunró ni ní Ìdí Ayùn rẹ̀ ní camp wọn, Ìdí Ayùn rẹ̀ nìbàdàn. So a jọ máa ń lọ ni. So mo mọ̀ wọ́n dáadáa. We are very close. Mo mọ̀ wọ́n dáadáa ní bí ẹni tó mọ̀.
Ṣé àwọn àti daddy bí wọ́n ṣe jọ, daddy náà máa ní handbag náà nìyẹn, torí wọ́n ní fọ̀rẹ́ ẹ̀ hàn mí kí n mọ orí èèyàn tó jẹ́. Ṣé daddy náà ní handbag?
So daddy mi ò ní o.
Daddy mi ò ní o. In fact, ìgbà tí daddy mi gan mọ̀, everybody wàhálà shock nínú ilé because mumsy mi wọ́n fọwọ́ sí Deeper Life tán lọ because white garments ní family mumsy mi right from time, white garments ní ti mumsy mi. So mummy mi ò kì í tẹ̀lé wa lọ, ṣó tí eyín sà? So àwa nìkan la máa lọ. So later later, ìgbà tí popsi mi tí àṣírí tú, bá a ṣe yapa nìyẹn, ti dèrò white garments. So àṣírí yẹn confam ní o, kò eléyìí ń ṣe allegedly o, confam ní eléyìí tí mo sọ fún yín.
Ẹ lórí péèjì títí wa, allegedly, nítorí àwọn ò mọ àsín bẹ́ẹ̀. Ó ga o.
Èmi wà ń bẹ̀, èmi wà ń bẹ̀. Even gan, mo lè pè yín lọ́la kẹ́ ẹ bá popsi mi sọ̀rọ̀. Daddy mi máa sọ fún yín, wọ́n á ṣàlàyé fún yín.
Ẹ máa wíṣì láti bá daddy sọ̀rọ̀.
So nǹkan tó gbé wa kúrò ní Deeper Life Bible Church nìyẹn. Ibẹ̀ náà bí ìgbà tí mo ṣe gain admission, mo ṣẹ̀ wá lọ lu etí. Wọn ò lu etí fún mi láti kékeré. So nǹkan tí èmi kàn fẹ́ sọ nìyẹn ráńpẹ́.
Ah, kí ló ń ṣẹlẹ̀ sí mi báyìí? Ah.
Ah, eléyìí tún ó gbẹnu tán o. Ok, ọgbọ́n àgbà, ẹ jẹ́ ń gbé yín sókè.
RD.
Thank you so much.
RD, ẹ̀kalẹ́.
Ẹ mọ̀ kálẹ̀.
Ọ̀rọ̀ alẹ́ kọ́kọ́ gba kẹ́ gbé ẹmú bótó tàkìsẹ́gbẹ̀ẹ́ ní kẹ́kọ́ mú mi ná kẹ́kẹ́ kọ́ kí bẹ́ẹ̀ kọ́kọ́ sẹ́tù.
Àbẹ́ẹ̀ni.
Ṣe rí eléyìí tó kàn pé ní Olúkọ̀yà MFM yẹn? Àwọn yẹn akọ́nàdájú mi, kọ́nàdájú mi, tábàtẹ̀ sọ̀rọ̀ church, àwọn yẹn ń ṣe church náà, church ẹlẹ́kún ni wọ́n. Wọ́n ba ayé yẹn jẹ́ lọ́n wá kiri láyé tiwọn. Wọ́n pọ̀ káàkiri káàkiri káàkiri. Eléyìí àwọn èèyàn ọ́sísmà tí ó sọ̀rọ̀ tó nípa ẹ̀gbẹ́ yẹn wẹ́, àwọn Yorùbá pa òwe, òwe Yorùbá máa ń dáa. Wọ́n ní ọmọ tó bá sọ ilé kọ́, tó bá sọ lẹ́nu, wọ́n ló sàpò ìyà kọ́ ni. Òun ló fi ra ẹ̀ kalẹ̀ tí ìrìnàjò ẹ̀ fi rí bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ àwọn Olúkọ̀yà. And then ìgbìyànjú àwọn Olúkọ̀yà náà lórí ẹ̀ ó le díẹ̀. Ìgbà tán mú báyìí tó sọ di kolobo, wọ́n dá padà sílé. Àti mi tó sọ̀rọ̀ tán náà tó sọ̀rọ̀ nípa bàbá Kúmúyì, allegedly ó yá èmi náà tó gbẹnu tán pé bàbá náà tún ní bàbá tó ń sọ́kẹ̀tì ní ẹgbẹ́ gbòòrò. RD, ẹkúṣẹ́ o.
Ẹ ṣé bàbá.
Ẹgbọ́n tẹ̀ fi tó Ọlọ́run tó dẹ̀ fún ọgbọ́n tẹ̀ fi tó náà, àwọn bàbá yóò tó o, kò ní sun yín, kò ní rẹ́yìn o, torí ìgbà ní kí màá tí mi jẹ́ mọ́tò tí ẹ fẹ́ sọ ọ́ dìtò gbogbo allegedly náà ni.
Allegedly, nítorí àwọn ò sí bẹ́ẹ̀. Ah, Àkẹ́jù lórí Facebook, Àkẹ́jù Emmanuel JP. Mi ì mọ bó ṣe rí JP tó wà lẹ́yìn orúkọ ẹ̀. Ó sọ ní comment section ní, "I believe your hand will never well as you are generalize everything like ministers of God are the same. Touch not my anointed and do my prophet no harm." Ìkíní ni wípé pẹ̀lú òyìnbó wèrè tó tiẹ̀ kọ́kọ́ kọ ẹ̀, kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹni tó sọ fún yín wípé "Do not touch not my anointed, do not touch my anointed" or whatever. Ó ò ní ṣe oríire àti wọ́ o àti ẹni tó kọ ọ̀rọ̀ yẹn fún yín, ẹ̀ ní jọ kú síbi táṣọ yín wà. Ó wá lọ sí bóyá ó lọ Jerusalem ló ṣe rí JP. Gbogbo ètò ń dùn nígbèésí ayé ẹ̀ ó ti lò sẹ́yìn, eléyìí tó kù tó máa lò kó o lo 40 years sí láyé, inú ìnira, inú ìbànújẹ́ ọkàn, inú ìrora, inú ọ̀fọ̀, inú òṣì ló ti máa lò ó. Kò wá ní dáa fún gbogbo ẹnu Ọlọ́run tó gbé yín sókè tó ní kẹ́ ẹ máa ba ayé aláyé jẹ́ pé ṣùgbọ́n káwọn èèyàn má sọ̀rọ̀ yẹn, àtẹ̀yìn àtọlọ́run yẹn tí ì ṣe Ọlọ́run òótọ́ kò ní yẹ yín. Ẹ jọ máa ṣẹ̀sín káàkiri ayé bẹ́ẹ̀ ṣe ń jẹ́ ẹ̀sìn yín dẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀ dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí yẹn ni.
Ẹ ní jọ ṣe oríire papọ̀. Tí àwọn èèyàn ń sọ experience odidi ìdílé, odidi ìdílé, allegedly, bí wọ́n ṣe sọ from the horse's mouth, ayé èèyàn bàjẹ́. N tó kọ sí bíbá ẹni wípé "Touch not my anointed." Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní anointed ní Nàìjíríà, gbogbo ohun tó ń dùn ní ayé yóò mọ̀ parẹ́ ni. Àtẹ́jù Emmanuel JP, ó ti wọ pìtìpìtì, ayé ti bá ẹ, ó ti wọnú làásìgbò látẹ̀ní lọ. Bó o bá ń jáde, inú ìnira ni. Bó o bá ń wọlé, inú ìbànújẹ́ ni. Bó o bá ń sùn, inú ọ̀fọ̀ ló mọ̀ sùn sí. Bẹ́ẹ̀ ni, ààrí jù bẹ́ẹ̀ lọ. O ti forí káásá látẹ̀ní lọ. Àdàbí tí ìbá ṣe pé òótọ́ la gbé dání lórí ètò wa ló yà kù. Àdàbí tí ìbá ṣe pé bóyá káwọn èèyàn bọ́ nínú ọwọ́ ẹ̀yin olórí burúkú tẹ̀ ń fi anointing oil dó àwọn ọmọ ọlọ́mọ káàkiri. Mo lẹ́ẹ̀ máa máa kọwọ́ bọ̀ mí lẹ́nu tó ipá àṣírí yín máa máa tú 24/7 ni. Joshua, mo wà lórí pé program. Àdàbí tí ìbá bóyá káwọn èèyàn aṣòdì sí Kristi, kò ní dáa fún Kristi, kò ní dáa fún Jésù ni. Jésù yóò mọ kàn, yóò mọ tẹ́ káàkiri nílẹ̀ Áfíríkà. Àti wá àti Jésù tó ń darúkọ yìí tó pè mí ní aṣòdì sí Kristi, ẹ ní jọ ṣe oríire papọ̀. Mission yín ní Áfíríkà yóò mọ dòfo ni. Ẹni olùṣe olórí burúkú yìí. Limat, ṣé Limat wà ńbẹ̀? No. Larry, ṣé Larry wà ńbẹ̀? Larry, ẹ ní láti unmute o. Larry Kọ́lédowó, ṣẹ̀ wà ńbẹ̀? Ọmọ èṣù ni mí, ṣé mo deny ẹ̀ ni? Ilẹ̀ Yorùbá náà bí mi sí, ọmọ Yorùbá ni mí, mò ń sọ Yorùbá. Bàbá àtìyá tó bí mi, Yorùbá ni wọ́n. So ọmọ èṣù tó ń pè mí, òun pè, òun dá orúkọ mi mọ́ orúkọ bàbá mi ni. Kọ́lédowó, ẹ ní láti unmute o. Ṣé wà ńbẹ̀? Ẹ̀ ló Kọ́lédowó, ṣé ń bá wa?
Mo ń tẹ̀lé yín lọ. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àṣẹ.
A ò ní bọ́ sọ́wọ́ ayé. Ọlọ́run á dì wá mú. Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes sir.
Ṣùgbọ́n nǹkan kan lèmi kọ̀ mọ̀ tó máa ń múnú mi dùn ní gbogbo ìgbà nínú ọ̀rọ̀ Olúwa tó sọ wípé gbogbo wa la ó dúró níwájú ìtẹ́ ìdájọ́, wọn ò ní bọ̀wọ̀ fún ẹnikẹ́ni. Ìyẹn nìkan tèmi kọ̀ mọ̀ nínú ayé yìí. Kò sí ẹnìkan tá a sọ pé ó jẹ́ ọba tàbí ìjòyè tàbí ọlọ́lá kan tàbí nǹkan kan, á jọ káwọ́ pọ̀nyìn rojọ́ ni. Ìyẹn ni mo mọ̀ wípé pẹ́ni bá ṣe dáadáa, ó máa bá, bó dẹ̀ ṣe burúkú, ó máa bá. Kò sí nǹkan kan tó gbé. Ó ní Ọlọ́run ẹ̀san lémi, ó ní màá sì bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní títí dé ìran kẹrin. Kò sẹ́ni tó lè pẹ́ nìkan lẹ́kún léni kó mú jẹ.
Hello, Mr. Kọ́lédowó, mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan.
Ok.
Gbogbo nǹkan tẹ́ ẹ kà sílẹ̀, wọ́n kọ sínú Bible, but kí làwọn bàbá wa, àwọn bàbá tó bí wa àtàwọn tó bí wọn, kí ni wọ́n sọ sílẹ̀? Àwọn tó ti kú, kí ni wọ́n sọ sílẹ̀ kan tó kú?
Ẹ wọ́n ó jẹ́ ká mọ̀ náà wípé kò sí ẹ̀dá kan tó lè pé àṣegbé kan ò sí nínú ayé, àṣepamọ́ ni.
Ṣé àwọn bàbá wa, ṣé wọ́n kọ́ wa ní nǹkan kan rárá tó jọmọ́ humanity apart from, ẹ jẹ́ ká fi Bible lẹ́nà fún mi, kí làwọn bàbá wa kọ́ wa? Àwọn tí ó jì wà láyé, kí náà ń kọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ìwà rere náà kọ́ wa, àwọn nǹkan tó dára tí lè mímọ̀ o.
Náà ń kọ́ wa. Ṣé ẹ mọ̀ wípé àwọn bàbá wa kọ́ wa wípé ohun téèyàn bá ṣe lèèyàn máa gbà? Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ nǹkan tí Bíbélì
Àṣeélẹ̀ làbọ̀ wá bá.
Lọ ṣe wípé tá a bá ṣe, òun máa dáríjì wá pàtí ẹ lè ṣe 70 times 7. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, tẹ́ ẹ bá lọ́mọbìnrin sìn, tí neighbor yín tó mú ọmọ ọdún 6 yín tó ń bá a sùn, tó ń fipá bá a lò pọ̀, ṣé ẹ máa kà á 70 times 7 kẹ́ tó gbégbé tẹ̀sà?
Kò possible.
Ṣé kò possible? Ẹ padà Ó ti tán.
Kò possible.
Tí n bá sọ wípé ẹni tó ń ṣe Kírísítẹ́nì á ṣe èrè ní ẹnì pé rọ́. If my father says that tí n bá ṣèkà fún yàn, máa kéré ẹ̀, mo dẹ̀ fi kinní yẹn sórí láti kékeré. Bàbá bàbá tó bí mi, bàbá bàbá tó bí bàbá tèmi, àwọn èèyàn mọ̀ dáadáa. The same Teaching n tó o bá ṣe ló máa gbà. Tẹpá mọ́ṣẹ́, mọ́ báyé aláyé jẹ́. But Bible wá dé, ó ní wípé mo lè ṣèkà yẹn o, ṣùgbọ́n òun máa dáríjì mí.
Ó yá o.
Ẹ jẹ́ ń gbé yín sókè, ẹ̀yin náà ló kàn.
Ẹ káalẹ́ o. Ṣé kí n máa sọ̀rọ̀ lọ?
Bẹ́ẹ̀ni, ẹ̀yin náà ló
Ẹ káalẹ́ o, ẹ kú ètò.
Yes.
Mo fẹ́ mú un láti ibi tí bàbá tó sọ̀rọ̀ last yẹn tó ti mú un jáde. Ṣe rí nǹkan tó fi ń dùn mẹ́mi nínú ni pé accountability àwọn ẹni yìí, gbogbo àṣemáṣe wọn, ó gbọ́dọ̀ hàn sí àwọn èèyàn sódà iye wọn á lè sọ, ojú wọn á tún lè là sí. Mo fẹ́ fi ìrírí kan bọ́ wa, bó tilẹ̀ jẹ́ pé ní wọ́n pa á mọ́lẹ̀, pa á mọ́lẹ̀, pa á mọ́lẹ̀, ṣùgbọ́n nǹkan tó yẹ pé tí èèyàn bá ọmọ ìjọ gan ń gbọ́, ó ń jẹ́ ó yẹ kó rí ẹ̀ kó pé kó tú ara ẹ̀ gbà ní nínú ìjọ. Ó ṣẹlẹ̀ pé pastor yìí is a young pastor. Ó wá ní ó marry, wọ́n ń wọ́ ọmọ, wọ́n ń wojú Ọlọ́run. So pastor colleague ẹ̀, ìyẹn náà níyàwó, ìyẹn ti lọ́mọ kan, but unfortunately ìyẹn kú.
Kí lorúkọ
Pastor yẹn kú. Ah, pastor yẹn ti dolóògbé. Eléyìí kékeré tí mò ń sọ, pastor kékeré yẹn, Sunday nìyẹn, Sunday nìyẹn. So ibi tó ti lọ ń kí opó nílé, ó dẹ̀ kí opó, wọ́n dẹ̀ yọ oyún lẹ́ẹ̀márùn-ún l'Àbújá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kí lorúkọ church wọn mà?
Àmì ní mi ní fẹ́ dárúkọ church nítorí pé olùdásílẹ̀ church yẹn kò mọ̀ kankan pẹ̀.
Ẹ já sọ kò jí Láṣìírí mà á fẹ́ dárúkọ yẹn torí tó agbára wọn nìyẹn, ìyá mi.
Ẹ kò ń ṣe church ní.
Ẹ ah, a máa fẹ́ dárúkọ, ẹ lè imagine o mú opó jọjẹyún fún lẹ́ẹ̀márùn-ún. Ah, ẹ já dárúkọ wọn, ẹ já fàájà. Ah, Jumi J, Jumi J, ṣé Jumi J wà ń bẹ̀? Ṣẹ́yún fún opó ní ẹ̀ẹ̀márùn-ún, Jumi J. Ọjà Táíwò Àjàyí, ẹ ní láti unmute o, ẹ má gbàgbé pé
Ẹ sà, mo wà ń bí.
Ìyá mi dáadáa.
Mo wà ń bí sà. Ẹ ǹlẹ́, kọjọ́ mẹ́ta. Ẹ ṣé gan, mo dúpẹ́ fàájà ọ̀dìwé. Ẹ wò ó, mo ti wọnú ẹ̀sìn, mo ti jáde. Mo ti Kò síjọ tí mi tí ì lọ.
Ọlọ́run ṣeun.
Mo lọ MFM, mo lọ Deeper Life, mo lọ CAC. Ah, ìwà wọn burú jù. Ọdún 3 ni mo fi dúró tí mi ò lọ sí church. Mo tún wọnú ìjọ kan lọ lẹ́yìn ọdún 3 yẹn, mo kàn kọjá lọ ni, mo ní à, ẹ jẹ́ kí n wọlé síbí o. Ẹ̀mí yẹn ni wọlé, mo bá wọlé. Ẹ jẹ́ mọ̀ pé láti February ni mo ti kúrò nínú ìjọ yìí. Èèyàn mẹ́ta ló jáde nínú ìjọ. Wọn ò open up fún wa nǹkan tó fi jáde. Mo wá ń bi ẹnì kíní, mo ń bi ẹnì kejì, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Kí lorúkọ Kí lorúkọ church náà?
Sá sá.
Kí lorúkọ church yẹn?
Kásà ni, akẹ́kọ̀ọ́ lẹ́sẹ̀ Jésù.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Nínú CAC náà ti jáde.
Ok, ìlú wo dẹ̀?
Christ Student Association, Christ Apostolic Church Student Association, kásà.
Ok, níbo ni wọ́n wà?
Ẹnì kíní lọ sá.
Ibo náà wà?
Èkó la wà, Èkó la wà.
Alright, so kí ló dé tí wọ́n àwọn ẹni yẹn lọ?
Kò yé wa. Ẹnì kọ́kọ́, ẹnì kíní kọ́kọ́ lọ, àwọn ọmọ ìjọ náà ni wá, adẹjọ́ ń ṣe àjọ àṣé many things ń lọ nínú ìjọ yẹn tá a mọ̀. Ẹnì kejì tún jáde. They are wọ́n dẹ̀ di ipò tó lágbára ni wọ́n dì mú nínú ṣọ́ọ̀ṣì. Ẹnì kejì tún lọ, èmi ò tiẹ̀ ká kún nǹkan kan. Ìgbà tẹ́nì kẹta wá lọ, ẹnì kẹta yẹn, mo fẹ́ lè sọ pé òun ló ń gbé ẹrù nínú ṣọ́ọ̀ṣì yẹn jù. Tí nǹkan tá a bá tiẹ̀ bínú, tá a bá ṣe, òun ló máa ń pẹ̀tù sí wa lọ́kàn pé à, báyìí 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 báyìí. Ó tiẹ̀ ti sọ fún mi rí, ó ní à pé foundation member lòun ní bíbá, òun ti lọ ìjọ rí, òun ò dẹ̀, òun ti jáde nínú àwọn many many ìjọ, pé but ó dà pé òun ti débi tóun máa dé dúró báyìí. Òun ló máa ń pẹ̀tù sí wa nínú, àfi bó ṣe yá. In fact, òun àtàwọn ìjọ yẹn ló ti wed, ìjọ yẹn ló ti bímọ méjì. Ìjọ yẹn, ìyá ọkọ ẹ̀ tún fi ṣọ́ ìyá ìyàwó ẹ̀ ṣá.
Kí ló ṣẹlẹ̀ tán kúrò ńbẹ̀ torí time?
Ṣá.
Kí ló ṣẹlẹ̀ tán fi kúrò ṣe wá fún?
Ẹ̀hẹ́n.
Ó wá yà mí lẹ́nu nǹkan tó ń fi kúrò o. Mo pe ọ̀tún, mo pe òsì o, wọn ò jẹ́wọ́. Ah, ó wá yà mí lẹ́nu. Mo wá lọ sí church lọ́jọ́ kan, mo máa ní daddy, ìyẹn alàgbà wa, mo ní sà.
Kí lorúkọ alàgbà?
Mo ní ah, ẹ má jẹ́ ń dárúkọ wọn jàre, ẹ má jẹ́ ń dárúkọ wọn because àmọ́ who is.
ROC Jumi J ṣe wà ń bẹ̀? Jumi J, ROC, ROC. Ẹ̀rù pa kan mo kàn máa fi táìmù iṣẹ́ tó yẹ kí n lọ ṣe mi ì ṣe, màá wá wá síbẹ̀, màá máa gbọ́ sítórì lásán. ROC, ok. Olú Alájọkẹ́, Olú Alájọkẹ́, báyìí pé nẹ́tíwọ̀kì yín ò dáa. Adébàbà, Adébàbà.
Ẹ kálẹ́.
Ẹ kàlẹ́ bàbá mi.
Bá mẹ́gbàá yẹn wá.
Adébàbà.
Sà. Sà.
Ẹ mọ̀ kálẹ̀. Hello.
Ẹ kálẹ́ sà.
Ẹ mọ̀ kálẹ̀.
Mo wà pẹ̀lú sà. Ẹ kálẹ́ sà.
À ń gbọ́ yín.
Ah, mo kàn ní kí n gbọ́ program ni o, mi ò mi tí join rí o, ẹ má bínú.
Bọ́nàgẹ̀.
Uncle Rotimi,
Nam.
Well done, Ekushe. Sorry, sir, I still miss a big chunk of the program, but I'm gonna watch. But at interval, I was hearing something. You can imagine if a whole Deeper Life, as allegedly said, has an handbag or a handbag. Am I saying so? Say, ma imagine somebody who is more or less an epitome of morality in Nigerian Christianity could have a handbag. Kí lẹ wá fẹ́ sọ sí àwọn other bigger GOs tó máa ń bá Jésù mu tíì, tó ń bá Jésù mu kọ́fì, àtàwọn tó ń wake mummy mọ́ a dead body from tó ti embalm? Imagine atrocity those men, those years have committed. Can imagine the level of decadence in the body of their so-called body of Christ. Shame on you, all these men. Shame on you, ẹ̀yin bàbá àgbàyà. Ẹ̀yin bàbá olórí burúkú, bàbá òfò. You deprive tons of people their social life. You deprive them of a meaningful living. You deprive them of a beautiful life, their children, their family. Ẹ jẹ́ kán wo TV, ẹ jẹ́ kán ní social life kankan, ẹ jẹ́ kán enjoy anything about life. Wọ́n kàn ń ṣiṣẹ́ ní, ẹ jẹ́ kán enjoy owó iṣẹ́ wọn gan. Ẹ jẹ́ kán enjoy nǹkan tó ń pè nílé ayé, ẹ jẹ́ kán gbélé ayé. Olórí burúkú yín, gbogbo yín dẹ̀ ní side chick. Ẹ dẹ̀ ń sọ fún àwọn sheep kán máa gbà àwẹ̀ àgbẹ̀ àgbàfẹ́ ẹ̀ kú. Ẹ dẹ̀ ń gba owó lọ́wọ́, ẹ̀ ń gbowó wọn, ẹ̀ ń ṣorí burúkú, ẹ̀ ń fowó wọn, ẹ̀ fi ń ṣorí burúkú, ẹ̀ ń ṣe investment. Every one of them have turned to pauper today. Meanwhile, you, olórí burúkú gbogbo yín, ẹ̀yin GO, gbogbo yín tí ẹ ní lot of crazy investments, both onshore and offshore, both all over the world. Lágbára Ọlọ́run, àrọ́mọdọ́mọ yín, ìnira ni wọ́n máa fi gbogbo property yẹn, gbogbo wọn pátápátá, wọ́n máa tà á, wọ́n máa tàràkà jẹun lórúkọ Jésù. Tẹ́ ṣe mú gbogbo àwọn èèyàn suffer, tẹ́ mú orí gbígbé àtorí tútù, tẹ́ kó gbogbo ẹ̀ jọ, tẹ́ wá sọ di investment fúnra yín lẹ́ni, tẹ́ wá di empire lẹ́ni, tẹ́ sọ di agbára ní agbára Èdùmàrè. Bóyá àwọn ọmọ àrọ́mọdọ́mọ yín, wọ́n máa lo ilé ayé wọn nínú ìnira ni ní agbára Ọlọ́run. Wọn ò ní rí bá ti ṣe, wọn ò ní ní ìdùnnú dalẹ̀. Àrọ́mọdọ́mọ yín, ẹ̀yin olórí burúkú gbogbo yìí, ẹ mú gbogbo àwọn èèyàn, ẹ deprive wọn of a meaningful life all throughout the years.
40 years, 50 years, 30 years, 20 years. Ẹ̀yin olórí burúkú yìí, kò ní í dáa fún gbogbo. Mo ń padà bọ̀, Uncle Rotimi, ẹ jọ̀ọ́, jẹ́ kí tidy up nǹkan bí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ mú.
Okay, all right. Ẹ máa kàn mute ẹ. Shanko 499.
Dr. Rotimi Daniel, ẹ kú ètò. Bàbá, you are really doing a great job. But ẹ jẹ́ kí n tún sọ nǹkan títí rí all this our commentator tó máa ń pè yìí. Títí rí, the fear is too much. Ẹ wá sókè instead of you to be under the comment section. Fine, pastor, wọ́n kẹ́ dárúkọ, ẹ̀ ń dárúkọ, which means you are still gullible. And gbogbo kí ni is just waste of time and waste of gbogbo yín. I'm so sorry to say, orí yín ti gbálẹ̀. You come up, ẹ mo fẹ́ dárúkọ kí jẹ́ kí ló ń ṣe wá ní Nàìjíríà náà? We are so cowardice.
Màá fa overtime tó yẹ kí n lọ ṣe sílẹ̀ lẹ́nu pé mo fẹ́ Ẹ máa máa sọ sórí
We are so cowardice. Ẹ wá sókè ẹ mo fẹ́ dárúkọ mo, and why you coming? Why do you want to, okay, what do you want to tell us? What do you want to liberate? Why are you talking? I don't know. Then again,
Ọkùnrin kùnà tí wọ́n fẹ́ pa gbogbo alẹ́ kan náà ní ká pa wá tán pé náà.
ó máa sún yóò àti wà tó coward jù. Ẹ àwọn olórí wa ń ṣe kí wọ́n ló ń ṣe wọn adé sọ àwọn ẹdẹ sọ̀rọ̀, mo fẹ́ dárúkọ, mo fẹ́ dárúkọ, kí ni gbogbo dáadáa yìí? Then keep your mouth shut, listen, pay attention. Àwọn ẹwúrú máa tó dárúkọ náà, dídí dídí mo fẹ́ dárúkọ náà, allegedly dípá kìíní yẹn, ìyàwó ẹ̀ kú tá ẹ̀kú, ó ti marry a year after, kí ló pa ìyàwó ẹ̀?
Làwọn ti ba ayé aláyé jẹ́.
I don't understand. Ẹ mo fẹ́ dárúkọ Ọlọ́run á gbà wá. God bless you. You are doing such a great job, Dr. Rotimi. God bless you. Bye bye.
Wọ́n tó bá ti lè tó lè dárúkọ, o lè send WhatsApp voice note sí mi. N máa change voice ẹ̀, máa gbé síta tó rò mọ̀ pé ó ṣùọ̀ pé n tó ṣẹlẹ̀ ní ló fẹ́ sọ. Bọ̀ ẹ̀rù ń bà ẹ́ láti sọ lójú gbogbo aráyé. Ẹ bí mi rè kò.
Ah, bàbá Ròtẹ́, mo kàn fẹ́ kí yín ni o. Ọlọ́run á máa fún yín lókun àtagbára o.
Ṣe Èdùmàrè.
Àjíǹde ara máa jẹ́ o.
Ṣe Èdùmàrè.
Okun tẹ́ máa fi máa ṣe kinní yìí, Ọlọ́run á máa jogún ẹ̀ fún yín. Ara ò ní ní, ara ò ní ní ẹbí yín o. Ah, bàbá, ẹ ní láti tọ́jú ara yín o, because mo ń imagine nǹkan tí mo gbọ́ lálẹ́ yìí, goosebump, bí ṣe fi pé mo strong tó pé ọmọ ìgboro, ah, ó rẹ ara. Mo wá ń wò pé mo wá imagine series of orú nǹkan báyìí tẹ́ ẹ máa gbọ́ tẹ̀tẹ̀ tí gbé jáde gan, pé báwo lẹ ṣe ń cope.
Bẹ́ẹ̀ni.
Àwọn people yìí ti ba ayé jẹ́ o. Ṣé wọn pé máa ń sọ fún yín, àti gbọ́ nǹkan kan. Àwọn èèyàn ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ní confidence ní díẹ̀díẹ̀. Kọ́lọ̀ ń dẹ̀mí wá sí by December stroke next year, ẹ rí i pé in 6 month time, a máa gbọ́ nǹkan ẹ̀mí lórí platform yìí. A máa wò pé so ṣé èèyàn dẹ̀ làwọn people yìí. Wọ́n ti sọ́ńbì náà rèé, ó máa tó stage kan, wọ́n máa sọ̀kò pa gbogbo èyí tó pọ̀ nínú wọn nìyà. Káwọn èèyàn dẹ̀ ṣe wàhálà lórí ọmọ, kẹ wá da ilé rú finally, kẹ bà ayé àwọn èèyàn jẹ́. Èèyàn tó ń ṣe dáadáa tẹ́lẹ̀, ọ̀tọ̀ lẹni tó sick tán fẹ́ lọ ṣe deliverance fún, ọ̀tọ̀ lẹni tó wá forí kó jábì. Ẹ wá bà ayé ẹ̀ jẹ́, tó wá transfer away from the family.
Bẹ́ẹ̀ni, ẹ wá dá
Tó a ti mọ̀ pé olórí burúkú ni wọ́n nà. Ṣebí à ń gbọ́ gbogbo nǹkan tápéjì ń sọ, gbogbo nǹkan tí Fúnkẹ́ Àṣekún ń sọ, tó yẹ pé at least she was part of them for 20 years before she could come with such revelation. Woman yẹn náà dẹ̀ sọ̀rọ̀ kan pé ọkàn àwọn ò lè gbà á, and that is the reason she need to voice out. Àwọn people yìí ti bà ayé jẹ́ gan. Gbogbo tá a ṣe ń gbọ́ yóò sì kéré gan. Máa ń sọ fáwọn èèyàn pé ọ̀pọ̀lọpọ̀ kàn ń lọ sí church ni, ẹ lọ ń bind the devil and demons. Jí òyìn tẹ́ ń wò ń wájú yín gangan ní èṣù tẹ́ fi pé ẹ̀ ń bind, tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé kinní tọ́lọ́run bá ṣe yín níyè. Wọ́n ní ilé Olúwa, ilé Ọlọ́run, ilé ìṣọ́ agbára ni. Ah, pé olódodo wọnú ẹ̀, orí wòsàn, but àwọn èèyàn tó ń wọnú àwọn people yìí, ayé wọn ń dàrú ni, wọ́n ń ba ayé aláyé jẹ́ nìyà. Kẹ máa gba property, àìmọye allegation tá a ti gbọ́ pé alleged tó máa gba property, tẹ máa ra property tẹ́ ẹ̀ ní sanwó, tẹ máa tún pa ẹni tó ní property. Kí ló dé?
Àwọn èèyàn kan dẹ̀ sì máa máa gbọ́ gbogbo nǹkan tá à ń sọ yìí pé kínní dóònà kì í ṣojú lásán. Mo gbọ́ mortuary attendant kan tó sọ̀rọ̀ ńgbà kan, mo come across fídíò yẹn lórí YouTube. Ó láwọn people yẹn máa ń gba omi òkú ni, bóun náà máa kọ́ wọ́n sílẹ̀ ní church láàárọ̀, òun náà máa fi nu chair, because ibi tó kú bá kú sí ló máa jẹrà sí, àbí tí wọ́n bá gbé kúrò ńbẹ̀ ni. Tó ọ̀pọ̀ wọn tán bá ti wọnú ibẹ̀ yẹn, wọ́n ti wọnú àjàgà ni, wọn ò lè jáde mọ́, àfẹnitọ́lọ́run bá yọ nìkan ni. Gbogbo àwọn tó ń bọ́ mọ́ wọn lọ́wọ́ yẹn náà, ṣáà ń pa àwa èèyàn náà pé ó dàbí bí body chemistry, resistance to diseases, but each person ó yàtọ̀ síra. Ẹlòmíì ní strong immunity, so ẹlòmíì ní strong spirit. Àwa tá a tètè já láàrin wọn yìí, a lè ní àwa tá a wà fortunate tá a ní strong spirit ní. Àìmọye èèyàn tó yẹ pé spirit wọn gan weak, tó yẹ pé wọn ò tí ì lè overcome nǹkan tó fi suppress spirit wọn. Ọlọ́run máa fún yín lókun àtagbára o. Ẹ ní fọmọ ṣe o, ẹ ní fara yín ṣe, ẹ ní fẹbí yín ṣe o. Gbogbo Adùn tọ́lọ́run ṣe fún onínúure, Ọlọ́run á ṣe fún yín.
Ṣe Èdùmàrè.
Àgbéga lọ́lọ́run máa fún yín o. From grace to grace ni bàbá o, from glory to glory, lágbára Èdùmàrè, lágbára àwọn tó nílé ayé. Ẹni tó bá péré yín, àwọn ọmọ wọn àtàwọn náà máa fi dí o, lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Ẹ kú iṣẹ́, bàbá.
Thank you so. Yeah. Dáramọ́lá Ìmọ́lẹ̀. Oya, on mute.
Ah, mo rántí ọ̀rọ̀ kan sìn ló jẹ́ kí n pè lọ́yẹ́ kí n send request sí i.
Okay.
Ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ bí 9 years or 10 years ago, wọ́n invite mi lọ sí Celestial Church ní Lókè Àdó. Ẹ̀yin tẹ́ bá mọ̀ Ìbàdàn dáadáa, ẹ mọ Kọ́lá Ẹlẹ́ja lókè Àdó ní Ìbáṣádé Òkè Àdó market. Ó wà by the right. Mi ì mórúkọ pásítọ̀ yẹn.
Mo kàn lè má mọ̀ pé orúkọ bẹ̀ nìyẹn torí mo máa ń jẹ síbẹ̀ dáadáa.
So mi ì mórúkọ máa yẹn because ẹ̀ẹ̀kan ni mo lọ síbẹ̀ rí. So wọ́n ṣe àjọ̀dún, wọ́n ṣáà invite mi ẹ̀ pé white garment èmi náà lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So bá ṣe church ẹ̀dẹ̀ mọ̀, èmi kẹ̀lẹ̀ tí n bá dé ibì kan for the first time, mo máa ń tijú, ojú máa ń tì mí gan. So bá ṣe wọnú church, mo rọra pẹlẹngọ sí angle kan, mo ṣáà dúró, wọ́n ṣe service, mo ṣáà dúró, mo ń wò káàkiri, mo ṣáà rí pé máa yẹn olùṣọ́ wọn ní church yẹn, mo ṣáà rí pé hyping pọ̀ jù. Ló bá bẹ̀rẹ̀ sí hype mi, ẹni tí mi mọ̀ rí ló wá ní kán sórúkọ mi kíní. Ah, mo ní orúkọ mi sí bí sí báwo? Ah, ló ní kíní kan kíní kan. Bá ṣáà ṣe kí n má prolong matter yẹn, báyìí parí service, ló wá ní mo ní iṣẹ́ pé kí n wá sí ọ́fíìsì. Bá ní ó dà, mo bá tẹ̀lé lọ sọ́fíìsì, mo bá jó bá tẹ̀lé lọ sọ́fíìsì. Àkọ́kọ́, òun fẹ́ fi mí jẹ ìyá àjọ nínú chọ́ọ̀chì yìí. Dẹ̀nẹ́lẹ́kejì, mi ò bá lọ́mọ òun dẹ́. Wọ́n á sọ fún pé òun mọ̀bòdó dáadáa, gbọ́dọ̀ ṣe ń wo òun òkú òun tóbi gan-an. Ah, nínú chọ́ọ̀chì ní ọ́fíìsì, I swear to Almighty God, ọjọ́ yẹn òun ni mo dé bẹ̀ la mi àmọ́ yẹn gan mi mọ bí tó wà dì sí. Ó ní ẹ tí n bá dán wò éjì gan, ó dìde báyìí, ó máa tún aṣọ, ó máa tún ṣòkòtò tó wọ̀ sábẹ́.
Hello, hello, network sá lọ, ó ṣe kí ni?
Ó dìde, ó fẹ́ máa bọ́.
Network, ṣé network ni àbí earpiece? Àgbọ̀ yín dáadáa.
Mi ò lo earpiece mọ́, mi ò lo earpiece, network ló máa jẹ́. Ṣé tí ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ báyìí. Ó dìde.
Ó dìde, ó ní okòhun gan, okòhun tóbi, tẹ́mi bá rí máa like ẹ̀. Bó ṣe dìde báyìí pé ó fẹ́ ó ká sùtánà sókè, ó fẹ́ máa ṣe dìde nìyẹn. Mo kàn jam ilẹ̀kùn yẹn ni, mo bá ilẹ̀kùn yẹn, ó ṣe gbà, everybody wá focus attention sí mi. So ẹni tó invite mi lọ, ó ní kí ló ṣẹlẹ̀, Ìmọ́lẹ̀, kí ló ṣẹlẹ̀? Mo ní kó ṣáà jẹ́ ká máa lọ lé ṣẹ́gẹ̀t. So àtọjọ́ yẹn, aṣọ ti gba nọ́mbà mi lọ́wọ́ ẹni tó invite mi, ló bá bẹ̀rẹ̀ sí dá mi láàmú. Òun fẹ́ fẹ́ mi níṣẹ́, òun fẹ́ ṣe gbá, òun fẹ́ ṣàwo, òun fẹ́ ṣe gbá. Mo gbá ní blocking straight ni.
Ṣó possible kéèyàn get irú nọ́mbà olórí burúkú yìí?
Mo lè, wàhálà, mo lè lọ síbẹ̀, mo lè lọ lọ́la.
Àti picture ẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo lè wá lọ, bọ̀ ọ̀rọ̀ tí mo sọ ó ti pẹ́, mo Wá lọ.
Ó máa sọ̀rọ̀ yẹn nísìnyí. Má jà bẹ́ẹ̀, má jà bẹ́ẹ̀ tán. Má jà bẹ́ẹ̀ tán. This is their days are numbered. Ojú ẹ̀sìn wọn ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní rọ̀ báyìí. Má jà bẹ́ẹ̀ tán, a máa sọ̀rọ̀ yẹn nísìnyí.
Kò Wàhálà ló ní okó òun tóbi gan. Tí n bá ní máa like ẹ̀, ah, ẹ̀rù Ọlọ́run bà mí nínú church. So nǹkan tó bá mi sọ nìyẹn, nǹkan tí mo tún rántí tí mo ní kí n sọ fún yín nìyẹn.
All right, kò sí wàhálà, thank you so much. Oríyọmí, Oríyọmí ọmọ Làbákẹ́ Gold. Oríyọmí, ṣe má bá wa on mute? Wotowoto, ṣe má bá wa on mute? Wotowoto, ṣe wà ń bẹ̀? Wotowoto, ṣe wà ń bẹ̀? Ẹ ní láti on mute o. Oríyọmí, ẹ ní láti on mute o.
Hello, sir.
Ẹ̀hẹ́, àti ń gbọ́n sìn.
Yeah, ẹ kalẹ́ sir.
Ẹ mọ̀ kálẹ̀, ìyá mi.
Wọ́n máa wà pẹ̀lú yín lágbára Ọlọ́run.
Ṣe Èdùmàrè.
Agbára ayé, agbára ọ̀tá ò ní ká yín lágbára Ọlọ́run.
Ṣe Èdùmàrè.
Ṣé ẹ rí àwọn pastors wa yìí gangan ló yẹ kó máa pè ní ọ̀jẹ̀lú. A kàn ń wo àwọn olórí wa yìí ní ọ̀jẹ̀lú ni. Àwọn pastors wa yìí ló yẹ kó máa pè ní ọ̀jẹ̀lú. Where are the offering and our tithe? Ibo ló ń wọ̀ lọ? Kí ni wọ́n fi ṣe fún àwọn aláìní ní Nàìjíríà? Tó fi jẹ́ wípé most of the shops tẹ bá ń rí, wọ́n máa máa fi ṣe churches. Ṣé ẹ rí, many homes ló ti dàrú ní ìran òdì tí àwọn pastors ń rí. I'm telling you, sir, me as kí ni mi bá tiẹ̀ pé as a message sí gbogbo aráyé ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, sir, ẹni tí mò ń date pẹ̀lú, àwọn pásítọ̀ ríran òdì sí, tó dẹ̀ jẹ́ pé èmi ni Ọlọ́run fi ṣe gàrí tìrà ẹ̀.
Irú àwọn pásítọ̀ wo lórí ìrùn òdìran wo dẹ̀?
Celestial ni, sir.
Títí bó?
Ní Àjà is Àjà Bádòrè wá ń bíbà.
Ṣé ẹ mọ orúkọ pásítọ̀ yẹn?
Mi ì mọ̀, mi ì mọ̀, sir. Even me, I myself, pásítọ̀ ti dìídì pè mí rí tó sọ fún mi rí pé ìyá mi ló ń ṣe mí. Ṣé ẹ̀ ń gbọ́ mi, sir?
À ń gbọ́ yín.
Yeah. Tó dẹ̀ jẹ́ pé ìyá mi yìí, òun ni gàrí tìrà mi ní ọjọ́ ìní. Although I may be a single mom, but my mom is behind me all the day, all the time. Nǹkan tẹ́mi fẹ́ kọ́ fẹ́ sọ fún àwọn èèyàn wa ni wípé àwọn pastors yìí, nǹkan tó fẹ́ jẹ ló ń wá kiri. Ṣé ẹ̀ ń gbọ́, sà?
Bẹ́ẹ̀ni.
Ẹ wọn ò ríran kankan, wọn ò rí nǹkan kan rárá rárá. Tí mo kàn fẹ́ sọ fún àwọn èèyàn wa ni wípé kó dúró ti Ọlọ́run wọn. Ọlọ́run wa mọ̀ wá, àwa náà sì mọ Ọlọ́run wa. Ẹ má jẹ́ kí àwọn èèyàn máa ríran òdì sí wa. Ká mọ̀ máa wá nǹkan tí ò sọnù kiri.
Ẹ ṣé, ìyá mi, thank you so much.
This is what I have to say.
Thank you so much.
Gbogbo nǹkan tó máa sọ pé ká wá ṣe kinní, àwọn ṣe this program àwọn ṣe, tó bá ṣe yẹn, wọ́n máa béèrè lọ́wọ́ àwọn èèyàn pé what is happening, happening, happening. Ibi tó ti máa wọlé sáwọn èèyàn lára nìyẹn. Tẹ máa wá rò bóyá wọ́n ríran, of which àwa fúnra wa ti sọ fún wọn pé nǹkan báyìí ló ń ṣe wá. They are the àgbà yahoos. Ẹ jẹ́ ká mọ Ọlọ́run wa lọ́lọ́run wa, káyé máa bá àwọn pastors kiri mọ́.
Ẹ ṣé, ìyá mi, thank you so much.
Yes, sir.
Okay.
Brother mi, mo wà ń bí, ẹ kálẹ́ o.
Yes ma, ẹ kálẹ́.
I salute everybody o, panelists, commenters, ẹ kálẹ́.
Yes ma.
Ó lágbára, àní dákẹ́ náà ni. Àwa mọ̀ wípé òkè jẹ́ ń sọ báyìí. Àwọn òyìnbó máa ń sọ wípé one bad apple spoil the whole bunch. But ní level tí ní abadé ní Nàìjíríà pẹ̀lú religion, several bad apples ni, or too many bad apples. Nínú 100 apple tá a bá kólẹ̀, ipa la máa fi rí méjì tí yóò bàjẹ́. 98 They are destiny destroyers. From that lady's voice note, even though it was too long for me, at a point it was boring, but mo ṣáà farabalẹ̀, mo gbọ́ tán. Wọ́n destroy life ẹ̀.
Ara nǹkan tó Dìde nìyẹn. I give them listening ears.
Ah, ó try o, wàhálà mi, sùúrù mi ò dé bẹ́ẹ̀ rárá. Màá ti ní wo kí ló dẹ̀ ṣẹlẹ̀, màá ti máa gé. But thank God for your patience. We also listen to the very end. They are destiny destroyers. Wọ́n finish lady yẹn, wọ́n finish lady yẹn. Ó dẹ̀ pọ̀ bẹ́ẹ̀, ó pọ̀ bẹ́ẹ̀. Ẹlòmíì torí doctrine, heresy, hypnotism, gbogbo ẹ̀ pátá ni wọ́n lò. Ẹlòmíì ò lọ́kọ dèní, ẹlòmíì ò bímọ dèní. And women are victims, ladies are victims. Some never got married, some never gave birth.
Àwọn dẹ̀ wọ́n
Some will serve the church till they die. Women, we are the victims. Please, we will beg you. Àwọn kan ti bọ́ háná, we know ẹ ti bọ́ sí trap wọn. Please, whenever you have the grace to come up to talk, stop defend, stop. Ẹ má, don't say you don't know their name or you don't want to mention. Ẹ má bínú, it's irritating. Personally, I get irritated. I get irritated. I don't know why RD does not react. I get irritated. You press the request button, you came to the panel. Ah ah. Tọ́mọ ní òkè, kí lorúkọ ẹ̀? Àní ẹ má jẹ́ ń dárúkọ ẹ̀. Then what is the point? What is the point? Báwo la ṣe fẹ́ ja ìjà yìí if you don't mention their names? How can we fight this fight? Ẹ bá ń sọ lóyìnbó tó róyìnbó mi ò dá lọ títí. How can we, when you keep hiding their identity? To be honest, I've never fallen victim. Bóyá torí agídí mi. If I was a victim, ah, èmi mo máa ma dárúkọ ni lóòrèkóòrè. Please, women, we are the victims. We cannot be shielding these goats on the altar. Majority of them are goats. They are hyenas. Àwọn náà dẹ̀ mọ̀. They are hyenas. Wọ́n ti gba mọ́tò nídìí ẹlòmíì. Wọ́n ti sọ so many people dẹ́dún arílẹ̀. Wọ́n ti sọ professor dẹni tí ò lọ́pọlọ. Mélòó la fẹ́ kà? I walked away from Redeem 2011. I told myself, I'm done. I rose to the level of assistant regional choir mistress in Kano, Region 3, tàbí Province 3 nígbà yẹn. Tó bá wọ Kano, tó bá wọ Kano, tó bá ní wọ́n bèrè Sister Bọ́sẹ̀, wọ́n kọ́kọ́ wá bí mi náà, ṣé pé mi ni wọ́n wá níbi tí mo popular dé. Àwọn tó bá jẹ́ ọmọ Kano bí by, they will tell you Sister B, not even Sister Bọ́sẹ̀. Wọ́n dey say Sister B. They wọ́n kọ́kọ́ wá bí mi, na she you dey look for, na she you dey find. But 2011, I said to myself, I'm done. These people are not, they are not shepherds. They are not caring for any sheep. They are caring for their pockets. And women are the victims. We are the victims. Ẹ ti bọ́há àmọ́. Please stop shielding them. Stop hiding their names. Stop hiding their names. Ẹ má sọ wípé ẹ mọbi tí church ó mọbi tó wà, because you are the victim. How long can we go with this? Àwọn òbí wa ti bọ́ háná, àwa náà ajára wa gbà ni. Ẹ má jẹ́ káwọn ọmọ wa tún bọ́ há. Don't allow our children to be enslaved, please. This movement is not for RD alone. I always say it whenever I come to the panel. He alone cannot fight this fight. The more you shield their names, the more you are making this fight to be difficult. Ẹ kí lorúkọ church o rántí? Kí lorúkọ máa yẹn? Ẹ má jẹ́ kí dárúkọ ẹ. Ibo ló wà? Ẹ má jẹ́ kí ti. Then what is the point? No, seriously, what is the point? No, ìwọ náà bèrè lọ́wọ́ rẹ, kí ló gòkè wá fún? Kí ni point? We are not here to sell arabu. We are not here to sell arabu. Tí Pastor James bá molest ẹ, dárúkọ Pastor James, dárúkọ Pastor James. Má sọ wípé o morúkọ ẹ̀. We are not here to defame anybody. We are not here to sell arabu or to sell make believe. Say it the way it is. Our people yìí ti bayé jẹ́. Every street is either a mọ́ṣáláṣí or a church. Look at the state of Nigeria. Àti tó lórúkọ àti tí ò lórúkọ. I worked in Covenant University for over 7 years. I attend Living Faith. Ẹ má jẹ́ kí n tún lọ síbẹ̀ ẹni sọ ẹ má tẹ ẹ má jẹ́ ń ṣí. Ẹ má jẹ́ ń ṣí. Please. Ẹ wo, I could go on and on and on. We are not looking back on this matter. We pin. We will keep talking until religious revolution comes to stay, until everybody says God can be served anywhere. God is not in the building. Kí lẹ̀ ń wá kiri lórí òkè? Èmi lẹ̀ ń wá ká ganan, kí ló sọnù? Mẹ́àfàrù. Mẹ́àfàrù now.
Kí ló ṣẹlẹ̀ gan? Kneel down in your house and pray. God is not difficult to serve. Kò le tó yẹn rárá rárá. I've been in the UK close to 3 years. I can count how many times I stepped the church. I've never paid tithe or offering in the UK. Never. As in never. Never. Mo dẹ̀ ń gba promotion. Ọlọ́run bless me. God is enlarging my coast. I sleep well. I have never paid tithe. RG, wọn ti ẹ̀ béèrè ẹ̀ rí. The moment I stepped into this country, I told my daughter, I'm not going to any Nigerian church. Any Nigerian affiliated church, cancel. Mo sọ fọ́mọ mi, church òyìnbó la máa lọ. Mo farabalẹ̀ wá church òyìnbó ni tí ò jìnnà sílé mi. I told her, any Nigerian affiliated church, mo ti gbé X lé lórí, I'm not interested. Mo ti bọ́ ní Nàìjíríà, mi tún ní wá kó sí pápá yín níbí báyìí. I'm done. I've never paid tithes, I've never paid offering, people. Wake up, women. I'm speaking to my fellow women. Stop shielding these goats on the altar. Stop shielding these rogues on the altar. Wọ́n ti bà àwọn èyí tó bá tiẹ̀ jẹ́ tó mọ́ nínú wọn, wọ́n ti stain wọn.
Bẹ́ẹ̀ni.
The moment you put a pastor in front of your name, I get, in fact, inú máa ń bí mi ni. The moment you introduce yourself as Pastor Segun, àbí Pastor, oh God, RD, I can't even contain the distaste. Ṣé wọ́n bí pastor mọ́ ẹni ó lórúkọ ni? Ṣé ò lórúkọ ni? Kò tún wá lọ fi prophet sí, ah, cha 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 cha. In fact, I just disconnect right away. Please, Ọlọ́run ò lè láti sìn. Àwọn people ti gbé wa ní gógó. RD, wọ́n ti gbé wa ní gógó. Baba God ò sí nínú building. Kò sí nínú building. Ó wà ní toilet bá sọ̀rọ̀, ó rìn bá sọ̀rọ̀, ó wà ní kitchen bá sọ̀rọ̀. Ó ní ìdá ti díjú. Ó ní ìdá ti díjú. It's communication, people. Speak to him. Bí ẹni pé òun rí, ó gbọ́ etí ẹ̀ òdi. In fact, ó ní ìdá ti rọ̀ síta níbi tọ́lọ́run ní agbára dé. You don't even need to say it out. Sọ sínú. Ìyẹn tún kọ́. Sọ sínú. Sọ sínú. Ẹ pariwo, ó ní ìdá ti pariwo. Wá ẹnìkan kò dì mú, ó ní ìdá ti di ẹnìkan mú. Gba ẹnìkan léjìká, gbogbo yẹn drama ni, ó ní ìdẹ̀. You don't need it. Mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ̀yin obìnrin bíi tèmi, whenever you come here, don't shield these people. I'm pleading, mo ń bẹ̀ yín, mention their names. God bless you all. RD, kò ní rẹ̀ yín, brother mi, ẹ ṣé.
Èyí náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.